Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó burú jù tó jẹ́ pé nígbà tí níṣe tí mo dáyé, tí ó jẹ́ pé mi ò gbọ́rọ̀ àìsàn bẹ́ẹ̀ rí. Ó ló jẹ́ àìsàn tó jẹ́ pé ó mi gbogbo àgbáyé títì, tó jẹ́ pé kò síbi tí ò ti kárí. Ó sì ba ètò ẹ̀kọ́ jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó mú kí ètò ẹ̀kọ́ àwọn ọmọ ó mú kó mẹ́hẹ lọ́nà kan tàbí òmíràn. Tí kò bá sí ọmọléèwé àti jẹ́ ọmọ ń lágbára díẹ̀ fún wa. So ọ̀nà tó fi gbà le díẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn èèyàn ò tí mọ fi bẹ́ẹ̀ ràwé dáadáa, ìyàtọ̀ tí ń wà. Ṣé tí ìjọba lè bá ní ṣe ò ní wípé àwọn nǹkan, àwọn equipment tó bá yẹ kán provide fún school tí òfin ní jẹ́ pé àìsàn yóò máa tàn káàkiri, kán bá ní pèsè fáwọn iléèwé, bí irú àwọn sanitizer àtàwọn nǹkan tó pọ́n lé wọ́n mọ̀ pé ó lè ṣe mẹ̀kúnnù láǹfààní tí òfin ní jẹ́ pé yóò pa wá lára òní kan.